Kò sí ẹ̀dá tó lè tí kíni tó lè tẹ́ family lọ́rùn. Bó ṣe lòun kọ́ lọ́hún ṣe kẹ́ èèyàn tó, o ò lè ran gbogbo family lọ́wọ́, but jẹ́ káwọn kan jàǹfààní ẹ nínú family. Ṣùwárí níwọ̀n bá bọ́lọ́hún ṣe ṣe mí, èmi ò ní pé mo ní bílíọ̀nù, mi ń ṣe Dangote, mi ń ṣe kódà mi ń ṣe MC Olúọmọ. Mo ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà ní ìwọ̀nba tọ́lọ́run wá fún mi láti kékeré mi lọ́lọ́run ti lò mí lẹ́ni tí máa ń ṣàánú family. Mo lè máa proof nǹkan mẹ́ta. Mo wá fẹ́ challenge gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ ọ̀rọ̀ yẹn láti orí Saheed Shittu. Ẹgbẹ́ mọ́ ní mo lè Saheed Shittu lẹ̀. Eléyìí tó lè ṣẹlẹ̀ yìí sìn, eléyìí ò bí nǹkan kan, kò ní ìtumọ̀ kankan sí mi o. Fẹ́ challenge Saheed Shittu lórí ọ̀rọ̀ yìí. Kí n fẹ́ challenge ẹ̀ lórí ni wípé bọ́lọ́run bá kẹ́ èèyàn kan inú ẹbí, tí o ò bá ti lè ṣàánú nínú àwọn family ẹ, Ọlọ́run ò kẹ́ ẹ. Ṣé wàá nìkan mẹ́ta tí mo fẹ́ sọ yìí, tí Saheed bá lè proof nǹkan mẹ́ta yìí, máa gbà pé lóòótọ́ bó ṣe ń pe rẹ Ọlọ́run kẹ́ ẹ. Yàn pé èmi dúpẹ́ orí Ọlọ́run. Challenge ni o, àti P and POP, sorry, P and P jàre. Bọ́lọ́run bá kẹ́ èèyàn, at least jẹ́ kí family ẹ̀ kan náà fa family ẹ̀ kan náà sókè. Gbọ́ mi yé, o ò lè fa gbogbo family sókè o, o ò lè sọ gbogbo family lólówó, but gbìyànjú àti ṣàánú ẹnìkan náà nínú, yàtọ̀ sí ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Ṣe alhamdulillah pé gbogbo ayé ló mọ̀ sí pé dèdè ohun tọ́lọ́run ṣe fún mi, mo fi mọ ìyàwó, mo dẹ̀ fi mọ àwọn ọmọ. Mo kọ́ àwọn ọmọ mi kó nínú wàhálà Nàìjíríà, mo kó yàwó kó nínú wàhálà Nàìjíríà, mo wá relocate wọn sí Amẹ́ríkà, wọ́n ń gbègbè sí ayé ìrọ̀rùn. Alhamdulillah, normal ti tẹ́ kí èèyàn ṣe fún àwọn ọmọ àti ìyàwó tọ́lọ́ bá kẹ́ nìyẹn. Ṣùgbọ́n kó má wàá fi mọ lórí ìyàwó àtàwọn ọmọ wá nínú family náà kó ṣàánú. Alhamdulillah pé inú family mi tí mo ṣàánú, kò sẹ́ni tí ó mọ̀ lọ́pẹ́ tọ́lọ́run tó bá ń ṣe nǹkan tó bá náà lọ́run rí ẹ, jẹ́ káwọn náà rí ẹ o. Inú family mi tí mo ṣàánú ni Sodiq wà. Sodiq, èmi ni mo tọ́ láti kékeré, ọmọ ẹ̀gbọ́n mi ni. So that ẹ̀gbọ́n mi tó dẹ̀ bí Sodiq yìí, ilé mi ló ń gbé títí di àárọ̀ yìí l'Abẹ́òkúta. Ilé mi ló ń gbé. So that ọjọ́ tí mo dẹ̀ mú Sodiq kó Nàìjíríà, tí mo mú Sodiq wá sí Amẹ́ríkà, bàbá tó bí lọ́mọ àti ìyá tó bí lọ́mọ, mo sọ wọn pé wọn ò ní ná ₦1, wọn ò ní ná kọ́bọ̀ kọ́bọ̀ wọn náà lórí ọmọ yẹn. Gbogbo expensive mo ṣe mọ́ ọmọ yẹn dá Amẹ́ríkà, Ọlọ́run fún ara ẹ̀ ló lómi. Kódà ṣe mọ̀ pé àsìkò tí mò ń kọ́ ọmọ mi àti ìyàwó mi bọ̀ ni, ó yẹ kí n sọ pé àìrọ́ ìnáwó àwọn ọmọ mi pọ̀ o, mi lè kọ́ ọmọ, mi lè kọ́ ọmọ kí tó kọ́ ọmọ bọ̀dá mi. Mo mú ọmọ mi, mo mú ọmọ ẹ̀gbọ́n mi, mo dẹ̀ kó gun wá sí Amẹ́ríkà. Mo dẹ̀ mú dá Amẹ́ríkà. Ọdún kan tó lò lọ́dọ̀ mi, lẹ́yìn ọdún kejì, Sodiq, mo yọ̀ǹda ẹ̀, wọ́n náà lọ dá dúró. Alhamdulillahi, Sodiq ti ń ṣe dáadáa, ń sìn wà nínú Jersey báyìí, ó ti padà máa rí. So that ẹ wá wo ohun tọ́lọ́run wá lò mí fún Sodiq yẹn. Ihun tí wọ́n ń pè ní pé kíwọ náà yé èèyàn kan nìyẹn, wípé ẹ worú Sodiq yẹn ń sìn, oore tí gbogbo àrọmọdọ́mọ ẹ máa ṣe lọ́lọ́run lò mí sábàbí fún ìyẹn Sodiq o. Ọmọ bọ̀dá mi, bọ̀dá mi yẹn ń gbélé ọ̀dọ̀ mi o. Jíjẹ mímu bọ̀dá mi yẹn, mi ní wọn gbọ́dọ̀ ṣiṣẹ́. So that èyí tí ẹni tó bá ní pé family kan kò tọ́jú òun, ó jẹ́ kẹ́ bèrè pé kí ló dé tí kò fi tọ́jú wọ. Bọ̀dá mi tí mo sọ ìgbélé ọ̀dọ̀ mi o, mo ní kò gbọ́dọ̀ ṣe iṣẹ́. Jíjẹ mímu, owó oṣù, Ọlọ́run lò mí sábàbí. Ọ̀rọ̀ débẹ̀ ni o, ọ̀rọ̀ débẹ̀ ni o. So that ẹ wá wo oore tọ́lọ́run lò mí sábàbí fún Sodiq yẹn. Sodiq ìbàdí mo dá Amẹ́ríkà, kò níyàwó, kò bímọ o. Nísìn ó ti níyàwó, láìpẹ́ láì jìnnà ó máa bímọ. Ṣé àmọ́ kọ́mọ tí Sodiq bá bí, citizen lọ́mọ ẹ̀ máa jẹ́ l'Amẹ́ríkà. Kódà àwọn tẹ́mi kó wá sí Amẹ́ríkà yìí ń sìn, mo ṣe file fún wọn, mo ṣe sọ wọ́n di citizen ni. Bọ́mọ yẹn sọ wọ́n di citizen tó, wọn ò lè dàbí ọmọ tíyàn bá bí sí Amẹ́ríkà. Benefit ọmọ tíyàn bá bí sí Amẹ́ríkà tó máa ní kò dàbí ọmọ tó mú wọnú ìlú yìí. Irú ọmọ Sodiq tí mo mú wọnú ìlú yìí ń sìn, ó possible ọmọ ó lè di America president lọ́la. Ẹ wo orí tọ́lọ́hún lòun sábà mi fún ọmọ ìyá mi. Ọmọ Sodiq yẹn lè di America president lọ́la tó máa bí wọn sínú ìlú yìí. Ẹ wá wo ọmọ tí òun náà tún máa wá bí, ọmọ ọmọ tiẹ̀ náà, ọmọ ọmọ tiẹ̀ náà, gbogbo generation Sodiq ni wọ́n máa benefit America. Kódà gan tó bá máa padà yá, in the next 5 Six generation, wọ́n máa lose contact Nàìjíríà. Ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà l'Amẹ́ríkà jẹ́ pé Áfíríkà ni four six father wọn, but ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó padà bí ń sìn, wọ́n ti lose generation yẹn, wọn ò lè claim Áfíríkà mọ́, wọ́n ti lose Amẹ́ríkà. Black yẹn pọ̀. Òun ló ṣe Obama náà, irú ẹ̀ ló ṣe Obama náà, but Obama padà rántí ilé, padà sí Kenya. Mo wá fẹ́ challenge Saheed Shittu, lọ mú family ẹ̀ kan wá tó ṣerú eléyìí fún. That's number one, that's number one. Ṣùwárí number two nínú ẹ̀ ni wípé bí Ọlọ́run bá wá kẹ́èyàn náà nínú family, kọ́kọ́ lọ mọ̀ wípé gbogbo family ò lè bẹ ṣẹ̀sìn tó ń ṣe. Inú family, gbogbo family ò lè bẹ ṣe Islam. Tó bá ní pé mùsùlùmí ní ẹ, gbogbo family ò lè ṣe Islam. Inú family ẹ, Christian máa wà ń bẹ̀, olóòṣà máa wà ń bẹ̀, àwọn tó máa jẹ́ Muslim tí wọ́n máa practice Muslim máa wà ń bẹ̀. Ṣùgbọ́n bọ́lọ́hún bá kẹ́ ẹ, fi ìwọ̀nba tọ́lọ́hún bá fún ẹ, fi ra ẹ̀mí àwọn èèyàn nínú family ẹ láti pé kí Islam rọ̀ wọ́n lọ́rùn. Àkọ́kọ́, bí mo ṣe wà yìí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé sórí bí wọ́n ṣe ń wò pé alósùn náà wà jàmáà ní wọ́n mi sí lára yín, mo dúpẹ́ pé Ọlọ́run ní kí Islam rọ̀ mí lọ́rùn. Mo wá tó fi tó àwọn ọmọ mi, ó tún wá rọ̀ àwọn ọmọ mi lọ́rùn. Báwọn ọmọ mi ṣe ń gbé Amẹ́ríkà tó yìí, Islam rọ̀ àwọn ọmọ mi lọ́rùn débi pé wọn ò lè ṣe orí wọn lẹ̀, kò sẹ́ni tó lè bá wọn sọmọ́. Alhamdulillahi, yẹn kéré o. Ṣùwárí ẹni tó wá jẹ́ àbúrò mi tí gbogbo ayé rí, tí lọ́lọ́run lòmí, tí mo rán lọ Mọ́kà yẹn, mùsùlùmí ní Kíkẹ́ lọ́mọ o, mùsùlùmí ni o. Ṣùgbọ́n Ọlọ́run ò ní kó máa practice Islam bí mo ṣe fẹ́. Ọlọ́run ní kó máa practice Islam bí mo fẹ́. And then àwọn iṣẹ́ tó ń ṣe, kó máa ta wine. Wine ló ń ta o, wine ní Kíkẹ́ ń ta, kó ta pàrágà o, wine ní Kíkẹ́ ń ta. So that kó máa ta wine, ṣe kò sí mẹ́jọ máa ta wine tí ò ní máa ta alcoholic wine náà tó bá fẹ́ ta. Mo wá ṣàdéhùn Kíkẹ́, mo ní ajá Kíkẹ́, let me tell you one thing. Ó wá ní, ẹ̀gbọ́n mi, ẹran mi Mọ́kà, ẹran múra. Mo ní mi lè rán ẹni Mọ́kà, mi lè rán ẹni múra, àyàfi tí o bá fi alcoholic tó ń ta yẹn lẹ̀, number one. Number two, kó máa wá kírun, kó dẹ̀ máa borí ẹ. Tó bá lè ṣe láàrin ọdún kan, màá rán ẹni Mọ́kà. Wallahi tàláì, Kíkẹ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe. Ṣíṣe tó ń ṣe ló bí Mọ́kà tí mo rán lọ́dún yìí. Owó family kò mọ̀ fi wọn Mọ́kà o. Ẹni tó lè mú 1, 2 million, 3 million, 4 million, 5 million kó fún ọmọ ẹ̀yẹ́ pé máa lọ Mọ́kà lọ́ṣẹ̀ sìn. Ó wá dé láti Mọ́kà nìyẹn. Alhamdulillahi, Islam wa ti rọ ajá Kíkẹ́ lọ́rùn wá pátá débi pé ajá Kíkẹ́ gan fúnra rẹ̀ ló tún máa ń pè mí pé ẹ̀gbọ́n mẹ́jà lọ kírun. Ẹ bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Saheed, lọ mú family ẹ tó ṣe bẹ́ẹ̀ wá, P and P, lọ mú family ẹ tó sọ di bẹ́ẹ̀ wá náà, àwọn family yín. Ó di méjì. Ṣùwárẹ́lẹ̀ kẹta, ìyá ẹ ti kú, bàbá ẹ ti kú, ìyá mi ti kú, bàbá mi ti kú. Islam ní tó kú bá ti kú, àǹfààní sọ́dákọ́tù jàríyà wà fókù. Ó gbọ́, àǹfààní sọ́dákọ́tù jàríyà ó wà fókù. Ìyá tèmi wá kú nígbà tó pé 20 years tí ìyá mi kú. Ọdọọdún ni máa ń ṣe remembrance ìyá mi. Mo dẹ̀ máa ń fún àwọn èèyàn ní ẹ̀bùn láti lórúkọ ìyá mi pé mo fún wọn ní nǹkan, mọ́ àìmọ́gẹ́láṣẹ́ ti máa fún wọn ní nǹkan. Nígbà tí ìyá tèmi wá kú 2 years ago náà, pé 20 years tí wọ́n kú, àdúgbò tí Mr Kasim ń gbé yẹn, béèrè lọ́wọ́ ẹ̀. Àdúgbò yẹn, mo ní kó lọ ṣe borehole sí fún wọn lórúkọ ìyá mi láti ṣe sàdákọ́tù jàríyà fún ìyá tó bí mi. Àdúgbò yẹn, mo ṣe borehole sí fún ìyá tó bí mi lápò ara mi ní owó family kan fún sọ̀dàkọ́tù jàríyà kó máa lọ bá ìyá mi. Saheed, fún mi ní sọ̀dàkọ́tù jàríyà tó ṣe fún ìyá àti bàbá ẹ̀, so that tàbá wò ó sìn pé ọ̀kan lọmọ ṣàánú bọ̀dẹ́, ṣàánú bọ̀dẹ́, ihun tí mo ti ṣe mo ti sọ, but ẹni tó bá lè ṣe irú ohun tí mo sọ yìí fún family ẹ, ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò ṣe tó dájú family. Ó dà sí kàbí lọ́wọ́ Saheed Shittu ń sìn pé Kàfáyà tó jẹ́ ìyàwó ẹ̀, kọ́nà bá àfọ̀rún kẹ agbọ́ wí Kàfáyà ògùn Àràfà kò ṣe àjì tó fi kú. Àpẹtọ́ Saheed ònàwó tó máa fi rán Kàfáyà lọ sí umura ni? Ìbéèrè ni o. Ṣé ká ní Saheed ònàwó tó máa fi wọ́n Kàfáyà lọ sí umura, kí ló kó dé tí Kàfáyà ò fi lè gun, tó fi lè gun Àràfà tí Kàfáyà fi kú? Ẹni máa fi Ajákùdí, Ajákùdí náà, Ìsìláàmù ẹgbẹ́ kan ẹlẹ́gbẹ́ kan ló ń ṣe. But alhamdulillah, nígbà tí mo fẹ́, ọjọ́ tó kọ́kọ́ takọ́kọ́ ṣe nìka yìí tí mo kọ́kọ́ pa láṣẹ nígbà wà kọ́kọ́ lọ Mọ́kà, Mọ́kà ló kọ́kọ́ lọ, ká tó wá tún jọ lọ sí umura 2019 so 2020. Kí ló dé kíyàwó Saheed Shittu náà ò lọ sí Mọ́kà tíyàwó ẹ̀ fi kú?
Ó túmọ̀ sí pé òpó ẹ̀sìn Islam Kàfáyá ò pé tó fi kú. Gbogbo pé ẹ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìyàwó mi kú sínú Islam, òpó ẹ̀sìn Islam ìyàwó ẹ̀ ò pé. Inú òpó ẹ̀sìn Islam ní ṣahadatu an la ilaha illallah wa anna Muhammad Rasulullah wa akimu salat lẹ́ẹ̀kejì, wa atu zakat wa sawmu Ramadan wa ajjul baiti liman istata'a. Liman istata'a ẹ̀ Ọlọ́run ti fún ẹ gẹ́gẹ́ bó ṣe ń pẹ́rẹ́ ẹ. Liman istata'a àti pé fẹ́ni tó bá ti ní kápá, ó ti ní kápá. Bó ṣe ń pera ẹ, kílé tíyàwó ò lọ Mọ́kà dàtútò ṣe ẹ̀sìn ìyàwó ẹ̀ ò pé, òpó Islam ìyàwó ẹ̀ ò pé. Àmì lè fẹ́ wọnú ọ̀rọ̀, ẹ̀yin lè fẹ́ tọ́ mi, ẹ̀yin lè fẹ́ tọ́ mi. Lọ mú family ẹ̀ kan wá tó ṣerú tí mo ṣe fún family mi yìí fún, so that gbogbo pé ẹ bọ̀dá wa ní, mo dúpẹ́, mo appreciate pé bọ̀dá wa ní, bọ̀dá Kazeem, ẹ bá mi ràn lọ́wọ́. Saheed, finally, finally, ṣọwárí ọ̀rọ̀ bọ̀dá mi Kazeem, bọ̀dá ẹ̀ náà ní gẹ́gẹ́ bó ṣe sọ. Ó wá sọ pé mi kì í bẹ́ẹ̀ ràn lọ́wọ́, but mo sọ fún ẹnu tajọ sọ́jọ́ tó pè mí ní on the 9 of June, on the 9 of July, July last month ló pè mí. Saheed, ó mọ, finally, Ọlọ́run ò wá lómi nìyẹn tọ́lọ́run lómi mo ti ṣe yẹn, mi lè tẹ́ ọgbà bílíọ̀nù. Mo wá bẹ̀ nítorí tọ́ Ọlọ́run, má torí tèmi ṣe o, bá mi ṣàánú ẹ̀ nítorí Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifuna wasalamu alal mursalina walhamdulillahi rabbil alamin. Ẹja kó lórí yẹn bẹ́ẹ̀ yẹn, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn mọ́ láyé. Kò sí ohun tẹ́lẹ̀ bọ̀dọ̀ lè post lórí ọ̀rọ̀ bọ́dà mi, mi ò sọ kankan lórí ẹ̀ mọ́. If you don't get it, forget about that. Challenge tí mo sọ yẹn, tí o bá ti lè defense challenge yẹn, màá gbà wípé mo ṣe ohun tó kù díẹ̀ káàtó. Ẹni tó bá lè defense challenge yín, gbogbo yín, gbogbo Save Your Soul, mo sọ gbogbo Save Your Soul yín àti POP, ẹni bá lè defend challenge tí mo ṣe fún yẹn, tó bá ṣerú ẹ̀ fáwọn family ẹ̀, kókó jáde.